Ìgboro ti dàrú o nínú Fuji industry. King Saheed Òṣùpá, wọ́n ti fọ́gbà yángá o. Ọmọ Táyé Currency, ó ti bọ́ta o, ó ti tutọ́ sókè, ó ti fojú gbà á o, wípé kó stop láti máa drag bàbá òun lórí orin tí wọ́n kọ, "Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè." Àwọn fans fẹ̀rẹ̀ sí ń para wọ́n ní kí ló dé tí Wàsíù Àyìndé bá mi tí wọ́n lọ kọrin níbi 44th coronation of Olú Ìbàdàn tí wọ́n ṣe. Eléyìí gbẹnu tán báyìí la ṣe rí o. Hamzat Oríyọmí náà ti fárígá ọ fún gbogbo àwọn Obidient tí wọ́n ń drag ẹ̀ látàrí wípé ó sọ ọ̀rọ̀ nípa Peter Obi, wípé kí ló dé tó ṣe lè disrespect ọba wa tuntun láti máa refer rẹ̀ sí as my brother. Eléyìí long gan. Ẹ̀yin tèmi, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni mo mú wá fún yín. Ẹ tún máa bá mi subscribe. I love and appreciate you so much. Thank you so much for your support. I miss all the saga, wòtòwòtò tó ń lọ online. King Saheed Òṣùpá ti bọ́ta o, wọ́n ti sọ̀rọ̀ sókè o. Orin tuntun tí wọ́n gbé jáde láti fi appreciate ọba wa, Ọba Rashidi Ládọjà, tí wọ́n fi jẹ́ the 44th Olú Ìbàdàn of Ìbàdàn ní over the weekend. Eléyìí long gan o. Àrí tí wọ́n ṣe kọ́, "One of the remarkable things about destiny is that it unfolds naturally, without force, at the right time and in the right way. The achievement of Ọba Adéwọ̀lú Ládọjà stand as a testament to this truth, from a serving senator to becoming a governor and now ascending as the great monarch of Ibadan land." Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Your journey is nothing but extraordinary. Àrètí King Saheed Òṣùpá bọ́ta láti kí wọ́n o. Ó ní eléyìí wípé ìròyìn tó dáa ní o, ẹ bí wọ́n ṣe ti jẹ gómìnà tí wọ́n dẹ̀ tí wàá fi wọ́n jẹ ọba nílùú Ìbàdàn. Oríyọmí Hamzat ti bọ́ta o. Ó ní tí Peter Obi bá fẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ míì, kó máa pọ́n gbogbo àwọn ọba wa lé o. Ó ṣe máa máa refer rẹ̀ sí as my brother. Adẹ̀rí tí Peter Obi náà ti jáde láti tender apology fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ní kó má bínú bóun ṣe sọ wípé Ọba Ládọjà tóun ṣe refer wọn sí as my brother. Ó ní òun mọ̀ o. Adẹ̀tún rí ọmọ Táyé Currency náà bọ́ síta. Ó ní kí ló dé tí wọ́n ṣe lè máa drag bàbá òun lórí orin tí wọ́n kọ wípé wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè níbi coronation tí wọ́n ṣe ní Ìbàdàn over the weekend. Ó ní ṣé wọ́n gbọ́ orin yẹn kúlẹ̀kúlẹ̀, wípé àwọn tí wọ́n kọ àwọn ni wọ́n lè túmọ̀ rẹ̀ o. Adẹ̀rẹ̀ àwọn fans náà tí wọ́n bẹ̀rẹ̀ sí rí àti pé á nígbà tí gbogbo àwọn legend legend wọ́n bẹ̀ pé kò yẹ kó jẹ́ wípé olórin kan náà máa gbé wá síbi wú event yẹn. Àrí Alhaji Oríyọmí Hamzat táwọn náà sọ̀rọ̀ sókè wípé kò ń ṣe olórin kan ló yẹ kó gbé wá. King Saheed Òṣùpá wà ń bẹ̀, King Wasiu Ayinde wà ń bẹ̀, Pasuma Alabi wà ń bẹ̀, KS Malaika wà ń bẹ̀, gbogbo àwọn Fuji Fuji star wà ń bẹ̀, wípé at least tẹ́ bá tiẹ̀ gbé bíi mẹ́rin wá, irú bí ṣe Táyé Currency ṣe ń kọ "Wèrè la fi ń wo wèrè", àwọn yòókù máa lè rí bí retrace, wọ́n máa lè rí bí fà padà pa á. Ibi tá à ń ṣe lo nǹkan tá à ń ṣe lónìí, ayẹyẹ là ń ṣe, èwo ni wèrè la fi ń wo wèrè? Ẹ̀yìn tèmi, gbòòrò ti dàrú. Eléyìí long gan o. A dẹ̀ rí bí King Wasiu Ayinde náà ẹ̀ táwọn náà ṣáà ń gba show tó ṣáà ń lọ káàkiri. A lot of àwọn fans ti ń question wípé kí ló dé tá a ṣe rí wọn bẹ́ẹ̀. Á ẹ̀yìn tèmi, eléyìí long gan. Bí King Saheed Òṣùpá bí wọ́n ṣe kọ write up lónìí again, tí wọ́n tún kọrin láti fi appreciate ọba wa tuntun, bẹ́ẹ̀ náà lára àwọn fans tó bẹ̀rẹ̀ sí sọ wípé, "Ah, I really miss yín o, ó yẹ kẹ́yìn náà wà níbi show yìí o." Bẹ́ẹ̀ la rí táwọn fans sọ fún wa pé ìjọ tó lọ, ẹ bá wa release orin fún ọba wa tuntun. Ẹ̀yin tèmi, kí ni opinion yín nínú gbogbo wòtòwòtò tó ń lọ online? Ẹ bá wa drop in the comment section. I love and appreciate our lovely fans. Eléegun gidi gan o. Bẹ́ẹ̀ làwọn yẹn bẹ̀rẹ̀ sí sọ wípé, "We dey expect you there, bàbá wa." Ah, iná lé eléegun gan o. Wòtòwòtò yìí pọ̀ online fún Táyé Currency o. Bẹ́ẹ̀ la rí àwọn olólùfẹ́ rẹ̀ náà tí wọ́n defend ẹ̀. Oríyọmí Hamzat náà sọ̀rọ̀ sókè pé ọjọ́ míì tí irú event yẹn bá ń lọ, irú event báyẹn, kó má jẹ́ pé olórin kan ni wọ́n máa gbé wá. Ah, àwọn Obidient wọ́n ń bára fún Oríyọmí Hamzat o. Oríyọmí bọ́ta lánàá, ó fi tọ́ sókè, ó fojú gbà á. Wọ́n ní kí ni gbogbo dragging yìí wà fún un? Ó ní báwọn ṣe wà yìí, Awíkoko làwọn o. Àwọn ò báwọn ṣe wà yìí, tí Òbí bá tún ṣe nǹkan tó ò tún wà òkè lọ́jọ́ mi, àwọn tún máa sọ. Tó bá ṣe èyí tó wà òkè, àwọn máa sọ. Àwọn fans dẹ̀ bẹ̀rẹ̀ sí ń give kudos fún bàbá wa, àwọn olórin wa, Fuji icon wa, Wàsíù Àyìndé àti Saheed Òṣùpá. Wọ́n bẹ̀rẹ̀ sí appreciate wọn, wọ́n ń kí wọn. Ẹ̀yin tèmi, eléyìí long gan. Wàhálà gbàásgbòs in.
The Fuji industry kọ́ lọ́rọ̀ bá kó máa ṣàánú o. Orin tí Táyé Currency kọ olódá wàhálà lẹ̀ sígboro o. Wèrè la fi ń wo wèrè. Àwọn èèyàn ní kó bọ́ta kó wá túmọ̀ rẹ̀ pé ta ló ń bá wí, ta ni orin yẹn, ta ló fi ń refer sí. Eléyìí gùn gidi gan o. Bẹ́ẹ̀ làwọn mìíràn dẹ̀ ni ẹ fi Táyé Currency sílẹ̀, orin tó ń kọ olólè túmọ̀ rẹ̀, ẹ kó wá bá wa sọ kúlẹ̀kúlẹ̀ àwọn tó ń bá wí. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wá yìí o. Ẹ jọ̀ọ́, ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much to our amazing subscribers, and congratulations to our latest and newest Olúbàdàn in town, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Oyè náà mọ́rí o. Àríbá àwọn fans bọ́ọ̀rì ṣe bẹ̀rẹ̀ sí ń kí wọn. Ẹ ṣe President Bọ́lá Ahmed Tinubu, àwọn náà lọ o ní ọjọ́ tí wọ́n ṣe ìnáwó yẹn. Ẹ tún máa bá wa subscribe. Bí àwọn àgbààgbà wa bó ṣe ti sọ̀rọ̀ nínú Fuji industry, àwọn èèyàn náà ṣáà ń give opinion wọn pé kí wọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọjọ́ tí wọ́n bá ń ṣe wú nǹkan báyẹn, ìwúyè, ayẹyẹ, ìnáwó báyìí, kí wọ́n jẹ́ kó tún máa wà mọ́ rosy rosy. Wọ́n sọ wípé kó má gbé invite Táyé Currency o, àmọ́ kí wọ́n jẹ́ kí olórin pọ̀ ń bí bẹ́ẹ̀. Àrí tí Hamzat Oríyọmí náà drop opinion yẹn. Èyí ni nǹkan tí àwọn èèyàn ń sọ látàrí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lọ́wọ́. A lot of àwọn olólùfẹ́ ni wọ́n ti ń react sí o. Peter Obi ti ní òun ní fi wẹ́ẹ̀ ṣe orò mọ́ lọ́jọ́ míì, òun ti already learn lesson o, ní pé òun ní refer ọba as my brother mọ́. Ṣe mọ̀ pé àwọn tí wọ́n ṣe pé ṣe ni Yíbò ni wọ́n ẹ̀ẹ́dẹ̀ káwa Yorùbá tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ṣe, nípa respect, àwa la ní. So òun ni wọ́n fi jẹ́ kí wọ́n tọ́ka sí o. Àwọn Obidient tó dẹ̀ ṣì ń para fún Oríyọmí ó lọ́ǹgì gan.
Àtọ̀ láàrin glasses téèyàn máa ń lò nú òrùn àti téèyàn máa ń lò nú ilé, tọ́gbọ́n picture sí àti gbogbo tí wọ́n kọ àti narrations wọn, gbogbo ẹ̀ ló yé wa, a dẹ̀ like ẹ̀, afaramọ́. But we may not be able to talk again on that matter because Obi have spoken. Ó ti come out pé òun ò disrespect Olúbàdàn. So what else do we want? Hmm? Ẹn tó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ẹn tó sọ̀rọ̀ dẹ̀ ti jáde pé òun ò disrespect Olúbàdàn. Ẹ jẹ́ àfilẹ̀ ká tún máa wò mí náà. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, tóbi bá tún ti sọ nǹkan míì jọ mi, tèmi ọba tún fara mọ́, èmi ò jáde o. Kẹ kákú gbà pé mi àti yín ti àtijọ́ sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn policies wọn, ẹ fẹ́ set agenda, ẹ wàá rí tẹ́fi set ẹ̀jọ̀ Oríyọmí lọ. I pity you o, I pity you o. Mo lè má lè ka gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu lẹ̀ Haúsá, kí n má lẹ́nu lẹ̀ Ìgbò o. Màá sá lẹ́nu ní territory mi. Ń bọ ìtọ́lọ́run ti fún mi lẹ́nu ní ọwọ́ territory mi yẹn, màá lẹ́nu bẹ̀. Be careful, be careful. Ara yín ò gbọ̀rọ̀ rárá, ara yín ò gbọ̀rọ̀. Mọ́ tami sí ńlá, kì í gbódò, kì í dódò. Ẹni tí ara rẹ̀ ọba ti gbọ̀rọ̀, inú gbóló yẹ kọ́ mọ́ gbé. Tí irú Òbí gan bá di president, bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmọ́yánmọ́ bí ẹni wọ́n jọ̀já ìmú lọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà lélẹ́yìí? Ẹnìkan kò ní lè gbẹ́nu léjọba yín. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu, Tinubu ṣe léyìí, Tinubu ṣe tọ̀hún, Tinubu ọ̀dà, Tinubu ò ṣe. Áńgẹ́lì lòbí ni? Tó bá débẹ̀, kí ló bá ṣe yàtọ̀ gan-an? Kí ló tell us, kí ló bá ṣe yàtọ̀? So náà sọ pé wọ́n yọ subsidy ni, subsidy tí Tinubu yọ. Obi said the same thing now. He said, "I will remove subsidy." Eh? A kàn máa gbó bí ajá unnecessarily. Tí gbogbo èèyàn bá lè bú Òbí, èmi Oríyọmí Òkìkí ọmọ Amúsà, tó bá sọ tí ọ̀tẹ́ mi lọ́rùn, èmi ò sọ̀rọ̀ o. I will talk. Tẹ́ ẹ̀ bá wá sì já sọ̀rọ̀ mọ́, àní á fi yín lẹ̀, ẹ sì máa sọ̀rọ̀, ayé ò sì ní gbọ́ pé ẹ sọ̀rọ̀ mọ́. Ayé ò sì ní wo bẹ̀ débi pé wọ́n lè dá yín lóhùn. Sọmọ Nàìjíríà wa gọ̀ tó yẹn ni? Ẹ̀ ń tẹ̀lé tó fẹ́ ṣe president, ẹ wá sọ̀rọ̀ ayé dájá àdìgbòlugi. Ẹ dẹ̀rù pé gbogbo ibi tẹ́ ẹ ti wọlé ní 2027, 2023, lẹ́ti wọlé ní 2027. Ọmọ Nàìjíríà wa gọ̀. Ṣé ẹ mọ̀ pé yín fún wa sign yẹn? Tó bá ṣẹ̀yìn ni Tinubu, ẹ ti pa gbogbo àwọn tó jẹ́ followers Tinubu, tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán náà. Tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán. On daily basis náà sọ̀rọ̀ burúkú sí Tinubu. Ẹni tó bá fẹ́ ṣe aṣáájú kì í hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ́.
Harm lẹ́ ń ṣe fọ́gà yín, ẹ̀ ń pa díẹ̀díẹ̀, ẹ̀ ń hàn lé mọ̀, ẹ̀ ṣe dáadáa fún Òbí rárá. Talk to yourself. Àwọn èsì àlè kémọ́ ń gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. We have said that, we have said that. Tí mi bá tún wá, á tún sọ ẹ. Òbí eléyìí, Òbí eléyìí, Òbí ló ń bọ́ mi ni, Òbí ló rán mi lọ school ni, òun ló bọ́ mi sanwó ọmọ, owó school ọmọ mi ni. Tí gbàgbọ́ tí bá wà ní Òbí, ṣé gbogbo ọmọ Nàìjíríà nígbàgbọ́ wọn wà ní Òbí ni? Tó bá rí election yẹn, gba kóòtù lọ́nà. Ẹ bá ti wà frustrated, ẹ lọ́nu gbó, ẹ lọ́mọ ṣèjọba yín. Táyé ọ̀bá dìbò yẹn yín, ẹyẹra yín kẹ lọ́mọ ṣèjọba nu gbó. What nonsense, what nonsense! Èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa, ẹ tún take me up. Go, go to hell, go anywhere. Your problem is too much. Ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn rárá, ẹ ṣe ìtọ́ ẹ̀kọ́ wà láàrin èèyàn. Ẹ bára yín sọ̀rọ̀, ẹ calm down, ẹ mellow down. Kò sẹ́ńtì máa fẹ́ ṣèjọba tí wọ́n èbú sáńgẹ́lì lòbí ni. Gbogbo tó tiẹ̀ ṣe ń gbọ́ wà lánàmbra, 100% ni. Kò tiẹ̀ ṣe ètò kù díẹ̀ káàtó, kò tiẹ̀ ṣe tó bí sẹ́, kò síbi tó bí kù sí. Àbí kí lẹ̀ ń bá wa sọ? Àwọn ọ̀pẹ́ tó bá nífẹ̀ẹ́ òbí, ọmọ nífẹ̀ẹ́ òbí, ṣùgbọ́n no, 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 no. Kò sẹ́ni tí wọ́n èbú o, kò sẹ́ni tí wọ́n èbú. Mọ́ta mi sí ńlá kí lódò. Òòṣà tí Ṣàngó ò sì lè nà, eré ló lè sá. Òrìṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Enough is enough. Wàhálà yín pọ̀ jù. Ẹ jọ, ẹ lọ jókòó. Òbí kan ló ṣẹ̀ṣẹ̀ ń jáde báyìí, àwọn kan jáde bẹ́ẹ̀ lánàá tí ò débì kan. Opposition lẹ́yìn ọmọ ṣe ń tinú ẹ máa sọ opposition kan tí ó ṣèjọba, ọmọ ṣèjọba. Don't kill yourself for nothing, don't kill yourself for nothing. Ọ̀kọ̀ọ̀kan sì lọ́mọ wọ́ yọ náà lọ́rọ̀ yín, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Pèkélé pèkélé orí alọ́ta ìgbébì kan, ẹsẹ̀ oníyàlù dúró, orí olóme, orí oníyàlù dúró, ẹsẹ̀ olómele tólẹ̀. Ewé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe ewé àràgbá. Ẹ ní sinmi náà ni, àfi kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti dáwọn èèyàn sọ̀rọ̀, tẹ́pẹ́ tó bá yin Òbí nìkan lẹ́pẹ̀lẹ́ èèyàn, ẹ lè sinmi. I don't care if you are one of my followers and you are not ready to listen to the truth, go to hell. Òbí tó ṣe ti jáde síta, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà okay, ó ti make sense, ó ti ṣe dáadáa. Kí ni problem yín, ẹ̀yin followers? Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín sì nìyí. Nígbà bọ́ bá jẹ́ pé Ọlọ́run ni ó ta rẹ gan, bóyá gbọ́ bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, and you don't know. Sọ ọ̀rọ̀ la ni. Bóyá bòbí bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, you don't know. Bóyá tó bá dà rẹ ló sọrí ibú ọmọ pé ọlọ́gbẹ̀ wàhálà orí burúkú ó gbé kọ́rùn. Irú yín náà ni wọ́n máa débẹ̀ tán tí wọ́n pé ìyàlẹ́jẹ tí wọ́n èkó ń bẹ̀, ẹ wà máa sunkún bí báyé yín bàjẹ́. Ẹ ní mọ̀ pé ọwọ́ ara yín lẹ fi báyé ara yín jẹ́. Ọlọ́run ní àní máa ṣe kankan fún yín tí ọba jẹ́ ń tẹ́ fọwọ́ ara yín béèrè lọ́wọ́ òun. Orí burúkú lẹ́ ń béèrè nísìn. Nígbà wàá béèrè orí burúkú, ayé àmọ́ bá yín kẹ́dùn pẹ́ sórí burúkú. Ẹ̀ ń sòsì ògèdè àsòsì mọ́mọ́. Ẹ jẹ́ àjọ mọ̀ fà lọ, ẹ jẹ́ àjọ fà já. Ìbàdàn lèmi o, Ìbàdàn lèmi. Oríyọmí sì ló kọ mi. Tọba ni mo fẹ́ trend ni, mo fẹ́ trend náà nu. Sọgbọ́, mo fẹ́ trend náà nu. Mi tiẹ̀ sọ̀rọ̀ rí, ayé ọmọ mi rí. Mo ṣe wọ́n ṣẹ̀ bí mi lónìí náà ni. Ògèdè òpònú afọ́fúngbẹ̀mú, wàhálà yín pọ̀ jù. Go and sit down. Wàhálà yín pọ̀ jù. Òbí kọ́ òbí ni, òbí kọ́ òbí ni. Ọ̀dà òsì. Òbí ti jáde, ó sọ̀rọ̀, ó ní ohun ò mean láti disrespect Olúbàdàn o. Fine, we are good with that, we are cool with that statement. I appreciate it. Àsọpọ̀ káre, ó ṣe dáadáa, ó sọmọlúàbí, ó sọmọlúàbí, ó káre láì. Next time tó bá fẹ́ sọ̀rọ̀, yóò sẹ́ńsọ̀ ẹ̀. Ẹ̀yin ẹranko yìí náà, ilẹ̀ ń kọ́ tí ń sọ fún tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ o. Ẹ̀yin náà lẹ́ ń sọ tí ó tó jẹ́ tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ náà. Kí ló dé? Ẹ bú wa, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ dẹ̀ ń gbayé jẹ́ torí pé Òbí nìkan ni. Òbí o, Òbí o, Òbí o. Who gave you the assurance pé tó bá débẹ̀ Nàìjíríà ọ̀dà tó báyìí gan, nǹkan ò ti ní bàjẹ́ gan? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé Tinubu ò ṣe nǹkan kan ni? Ó sùn jọ, ó ti débẹ̀ ni? Àbí ibi tí nǹkan wà ló níbi tó bá ló fi sí? Àbí kò tiẹ̀ try tiẹ̀? Ẹnìkan bá débẹ̀ o, ẹnìkan bá débẹ̀, ẹjọ́ ó débẹ̀ nìkan wo tí ó ṣe tó bá débẹ̀. Yóò débẹ̀ ká tiẹ̀ wo tí ó ṣe tó bá débẹ̀ gan. Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down.
Ẹ calm down. Kìí ṣe Obidient ní Nàìjíríà fẹ́ ní Obi fẹ́ rule tó bá di president Nàìjíríà tọ́lọ́n bá fẹ́. Kìí ṣe Obidient ló fẹ́ rule, ó fẹ́ rule the whole Nigeria, àtàwọn tó ṣe tiẹ̀ àtàwọn tí ò ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ gbẹ̀bọ̀n káyàn mọ́lé ni. Ìjọba yóò lè jùjọba ológun lọ tóbi bá wọlé. Ẹ mọ̀ pààyàn kiri ní tóbi bá wọlé. What nonsense! Ẹ jẹ́ àbú ẹ bá lóun fẹ́ sàrẹ́ lé lórí. Ẹ jẹ́ àbú, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tí ọ̀tẹ̀ wa lọ́rùn, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tó dùn mọ́ wa, ẹ jẹ́ àyìn, ẹ jẹ́ àyìn. Ẹ̀ẹ̀kan ní í ṣe, ọdún 4 ní í ṣe, àbọ̀ ọdún ní í ṣe, áńgẹ́lì ni. Tó bá ti ṣe ń tọ́ da, ẹ jẹ́ àyìn. Tó bá ṣe tí ọ̀dà, ẹ jẹ́ àbú. Ẹ̀yin sì mọ Tinubu bú. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu lẹ́ ń bá ti kú, gbogbo wọn lẹ́ ń bú. Tẹnu yóò mọ dùn bí ìgbà fòróró rẹ nu tí ọmọ rìn síkìn, tí ọmọ rìn síkìn. Tó bá ti wá kan tòbí, ẹ mọ̀ forí gbógiri, ẹ mọ̀ forí ẹlòmíín nù wọn o. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Òbí ọ̀kàrẹ̀ láì wọ́n lẹ ti lẹ́ẹ̀ bú bàbá wa, àwa náà ò bú yín mọ́. Gbàtẹ́ ti lẹ́ẹ̀ bú bàbá wa, ẹ̀ẹ́dẹ̀ yín sọ̀tì wọn, àwa náà yín sọ̀tì yín mọ́. Ṣùgbọ́n ẹ báwọn èèyàn yín sọ̀rọ̀, àwa ò ní gbà o. Tán bá ti bú wa, àwa náà mọ̀ bú wọn ni. Kán listen, kán farabalẹ̀. Kì í sọ Obidient lè fẹ́ ṣèjọba lé lórí tẹ́ ẹ bá tọ́lọ́n bá lẹ́dà rẹ. The whole Nàìjíríà ní gbogbo agídí yóò sì lẹ́ni ọwà ń bẹ̀ kú òbọ̀ lọ́wọ́ bá ní ó kú ò. Gbagídí ò ṣe gbé ìwọlé ń jò ní ìgbọ́lọ́wọ́ sọ pásìkò tó. Ẹ padà lọlé, ẹ lọ kà wọ́n bóyá ayé wọn náà wọ́n tún wà ń bẹ̀. Àwọn ọba yín jà, àníṣù pẹ̀lú yín, àníṣù pẹ̀lú yín, but tell your people to calm down. That's it. Thank you.
Ẹ jọ, nítorí Ọlọ́run, èwo ni ogun wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè? Àà, níbi ṣe coronation anniversary eléyìí sọ shock wa o. Àwọn online fans lárí tó bẹ̀rẹ̀ sí ń drag ṣe Táyé Currency, tí wọ́n ń fún ní kòbákòbá, tó ń fún ní wòtòwòtò pa á níbi tí wọ́n ti ń ṣe 44th coronation anniversary of the newest Olú Ìbàdàn in town, Ọba Rashidi Ládọjà. Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, káṣẹ pẹ́ lẹ́nu kọrin kése. Lábárí Táyé Currency ń gbé àwọn ní ẹ wá kọrin lórí stage o. President wa gẹ̀ẹ́sẹ̀, president ìlú wa gẹ̀ẹ́sẹ̀ wà ń bẹ̀ ẹ̀, Bọ́lá Ahmed Tinubu, àwọn lọ́balọ́ba níjòyè níjòyè lọ́jọ́ kò síbẹ̀. Ọwọ́ ń kọ wèrè la fi ń wo wèrè. Èwo ni wèrè la fi ń wo wèrè? Ṣebí tó ti ń kọ anniversary, tó ti ṣe anniversary eléyìí sì ṣe kàwé yọ. You need to see the reaction of àwọn èèyàn ní comment pẹ̀jọ́ nítorí Ọlọ́run, èwo gẹ́gẹ́ ló ṣẹlẹ̀? A ní pé ẹ kọrin ká fi jó ká fi yọ̀ ń pa àṣejọba. Àwọn míì tẹ́ rí àti pé ah, kí ló dé tẹ́ ẹ̀ ṣe wá gbé bàá mi wá báwọn oríkì táwọn máa kì tó máa ṣe everything, kí ló tẹ̀ ṣe invite Wasiu Ayinde? Àwọn míì kí ló tẹ̀ ṣe invite Pasuma? Àwọn míì kí ló tẹ̀ ṣe invite Saheed Òṣùpá? Àwọn yẹn ṣáà ń drop comment because orí yẹn èmi tẹ̀ tún gbọ́, mo tún tún gbọ́, mo tún repeat ẹ̀, wèrè la fi ń wo wèrè là ń gbọ́n bíbẹ̀. Àwọn míì dẹ̀ jọ sí online wọ́n sábà owó tòótọ́ pa á. Èwo lógún wèrè ni wọ́n fi ń wo wèrè níbi ṣé àwọn èèyàn, ṣé àwọn táwọn èèyàn tó gbádùn? Ẹ wo mi ìfẹ́ la ọgbẹ́nu sọ̀rọ̀ darí kọ́ lọ́ọ̀ bá ṣàánú fi because to me I was like, níbi tó ti ń ṣe anniversary ìwúyè àwọn ọlọ́ba, ìjòyè, kábíyèsí, gbogbo wọn wà ń bẹ̀, Aláàfin of Ọ̀yọ́ gẹ̀ẹ́sẹ̀ wà ń bẹ̀, ẹ wá ń kọ wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè. Eléyìí ló fà ọ́. Ẹ jọ, kí ni opinion yín, my lovely fans? Ẹ bá mi drop ẹ sínú comment section. Ẹ ṣe mọ̀ pé àìgbà míì ohun tó kọ wájú síyàn ó lè kẹ̀yìn sẹ́lòmíì. Ẹ bá mi drop opinion yín sáà kí n rí èyí comment, kí n bá lè mọ bóyá ó nítumọ̀, nítorí mi ti understand ẹ̀. Wèrè lọ́ fi ń wèrè. Ah, ẹ wò gbàgbòsì pọ̀ fún Táyé Currency. Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀, lọ́ ń drag yìí, ṣe blọkọ́ọ̀sì ẹ̀ mọ́, everything ló ń drag mọ́. Ààrẹ Hamzat Oríyọmí, àwọn náà lọ síbi ìwúyè tí wọ́n ṣe lánàá, wọ́n tún ṣe náà lónìí. Ààrẹ Aláàfin of Ọ̀yọ́, àrí Saheed Òṣùpá bó ṣe kí wọn, òun náà kọ congratulation message. A lot of people, Olórí Ashley, àwọn náà lọ, Afọláṣadé, àwọn náà lọ. Ọọ̀ni of Ifẹ̀ náà fẹ́ wà bọ̀, ọdún ọlọ́jọ́ tí wọ́n ń ṣe, ọlọ́jọ́ festival, òní wọn ò ṣe ráyè wá. So a lot of people ni wọ́n lọ síbi event yẹn. Congratulations to our newest ọba of Olú Ìbàdàn. Wọ́n tún wá ń ṣe papọ̀ mọ́ 81st birthday wọn. Is a businessman, is a senator and also a former governor. He has done so well. Ìgbà àtúrà lágbára Ọlọ́run. Àrí Governor Adémọ́lá Adélékè, àwọn náà wá. Ẹ wò ó, Event yẹn dùn o. A President Tinubu náà wà o. Tẹ bá rí mọ́tò bó ṣe lọ, convoy tó tẹ̀lé wọn fẹ́ẹ́ lé ní 100. Ilé gùn gan, ilé ilẹ̀ ti kẹ́ gan o.